Adúpẹ́ fún Ọlọ́run Ọba. Òun náà ni ọba kan ṣoṣo tó bá òun náà ni ọba tí ń pè wá lásìkò, pàápàá jùlọ nínú Al-Qur'ani mímọ́, ìpè ní kí a padà sí ọ̀dọ̀ Ọlọ́run Ọba. Ẹ jẹ́ kí a padà, ńlá ń pè ní ìnáàbà munibin, àwọn tí wọ́n ń padà sọ́dọ̀ Ọlọ́run Ọba. Gbogbo òjíṣẹ́ pátápátá, gbogbo wọn ni wọ́n padà sọ́dọ̀ Ọlọ́run Ọba. Wọ́n ń tọrọ àforíjì, wọ́n ń tẹ̀lé òfin Ọlọ́run Ọba. Ọlọ́run pèrè Anabi Shuaib, ó padà sọ́dọ̀ Ọlọ́run Ọba. Anabi Dawud, Ọlọ́run pèrè rẹ̀, ó padà sọ́dọ̀ Ọlọ́run Ọba. Bákan náà Anabi Suleiman, gbogbo wọn padà sọ́dọ̀ Ọlọ́run Ọba. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, olórí gbogbo àwọn òjíṣẹ́ pátápátá, òun náà Ọlọ́run yìn ìpè ló padà sọ́dọ̀ Ọlọ́run Ọba. Nítorí náà nǹkan gbogbo wa lọ́lọ́run pè ìpè ní ká padà sí orí ìlànà tí Ọlọ́run Ọba là fún wa. Òun náà ní pé ní ká máa sin Ọlọ́run Ọba nìkan, ká má mú orogún papọ̀ mọ́ Ọlọ́run Ọba, ká máa tẹ̀lé ntọ́lọ́run wí, ká jìnnà tẹ́fẹ́ tẹ́fẹ́ sí ntọ́lọ́run ní ká bá sí. Ẹlẹ́ẹ̀kejì ìní ìjọba ntiwantiwa, ìjọba democracy. Democracy ni à ń pè ìjọba ntiwantiwa. Ìjọba yìí ó léwu, ó léwu ju corona lọ, torí ntọ́lọ́run dáa fún ìní pé ní ká tẹ̀lé òfin Ọlọ́run Ọba. Ọlọ́run Ọba tó dá sánmà, tó dá lẹ́ẹ̀lẹ́, tó dá gbogbo tó wà nínú rẹ̀, ó ní ká tẹ̀lé òun Ọlọ́run Ọba. Ó wá sọ òfin kalẹ̀ ẹlẹ̀ fún òfin Alukur'an, ó ní ká tẹ̀lé. Àwọn ń tẹ̀lé àwọn ìlànà míì, à ń tẹ̀lé òfin àwọn èèbó tí wọ́n là látòrí democracy, tí ó sì fún wa ní nǹkan àyàfi ìyà àti wàhálà. Torí náà á jẹ́jọ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba, torí òfin tó sọ̀kalẹ̀ kì í ṣe democracy. Alukurani lọ́lọ́run Ọba sọ̀kalẹ̀ fún àìpé ní ká tẹ̀lé, ká múra ń tà sọ fún Ọlọ́run Ọba lọ́jọ́ gbẹ̀ndà alukiyama. À ń bẹ Ọlọ́run Ọba tí ọlá rẹ̀ ga, kó mọ́sá ilé àìsàn kòrónà jìnnà sí gbogbo wa, kó mọ́sá ìforí ẹ̀ṣẹ̀ wa jìn wá, kó mọ́sá ìkàwá lẹ́ni ire, kó mọ́sá ìgbẹ́ ẹ̀mí wa nínú al-Islam. Àmín.